Ẹ jẹ́ á jọ wo fídíò yìí.
I want government make them help me, make the matter settle. I beg. Make them help me beg the people. Make una leave am.
The girl, Adibi is one of my daughter. They did that one.
Wọ́n ní Ṣòkòtò yóò jọ kíjìpá.
How do I feel? You know? So I don't know anything government want to do.
Èmi a máa sọ. Ṣé ẹ rí tí ọmọ bá hùwà tí ò dá, yálà ọkùnrin ni àbí obìnrin o, ẹ trace wá ń délé wọn, ìdá ìyá àbí bàbá wọn ò ní.
Everything is government hand.
Ó wá lè jẹ́ pé ọmọ náà upgrade tiẹ̀ ju tiẹ̀ lọ sẹ́yìn pé ẹni aláàjọ jújù làájọ, ó wá lè rí bẹ́ẹ̀. Ṣé ẹ rántí ọmọkùnrin yìí tó gé orí girlfriend, tó jẹ́ wípé wọ́n ló yọ, ó yọ gbogbo ẹran lára rẹ̀ ní? Ẹni tó bá wò ó ni ó mọ̀ wípé ọ̀dájú ìkà ni, kò sẹ̀ mọ́ ọ ṣe, torí kí èèyàn tó lè kó tó lè ní sùúrù débi wípé yóò yọ ẹran kúrò nínú eegun, enton ti perfect ń di rẹ̀, ó sì kún yánnayànna ni. Wọ́n wá ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló ṣe. Ó ní ó cheat on him, kò ì sanwó orí rẹ̀ o, kì í ṣe pé ó ti lọ dọ̀bálẹ̀ ńlé wọn o, girlfriend and boyfriend. Wọ́n wá ìta ibi tí ìmọ̀rọ̀ lọ rèé o. Mo kàn fi rán ẹ̀yin tó jẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì bá pàdé ni mo fi sọ̀yún ṣáájú. Wọ́n wá interview ìyá àti bàbá. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tí bàbá wí? Bàbá ní kán dákun, kán bá ń ṣe díẹ̀díẹ̀. Yìnyín bá kódà tí n bá ní àǹfààní láti béèrè lọ́wọ́ bàbá pé kí ni kán bá ń ṣe díẹ̀díẹ̀, ǹjọ́ ọmọ yín ṣe ọmọbìnrin díẹ̀díẹ̀? Ẹ̀gbọ́n tí ìyá wí, ìyá ní ẹjọ́ wà ló ọwọ́ ìjọba, bó bá ṣe wù wọ́n nìkan. Ó ní torí tó bá jọmọ náà, ó ní if it is my daughter, how will I feel? Ẹ rí wípé abiyamọ nìyá yìí, yóò dáa fún yín. Ẹ tún ní rírú ọmọ mọ́láyé yín hàn tó kù, wọ́n dirú wọn ò dìgbà fún yín. Ẹ gbọ́ ìyá wọn níbi tí ìwà ń bọ́rọ̀ lọ rèé o. Ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n lọ́rọ̀ ọlọ́rọ̀ là á fi ṣàríkọ́gbọ́n? Ọkọ rẹ̀ ń bọ́mọ wí ní ìsìn, bàbá yín ti le jù, bàbá yín ti lè ṣe jù. Mọ̀ wọ́rí, ìwọ náà gbèsè rẹ̀. Ìyàwó rẹ̀ ń bọ́mọ wí ní ìsìn, má ṣe kinní mọ́mọ́ yẹn o, sọ̀n pé òwò ọmọ wá láti ilé yín o, mọ̀ wọ́rí. Àdúrà mi fún ọ ni wípé Ọlọ́run ní jí o bá débi wípé ọ̀rẹ́ mọ gbóúnjẹ fún láti mọ́lé ọlọ́pàá kí yéèyín ó tó sọ. Kí òbí ó fi ẹnu kan bọ́mọ wí, ó mọ̀ ṣe pàtàkì. Kí òbí ó fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ ọmọ, ó ṣe pàtàkì. Kìrìsìtẹ́nì lẹ́yìn ni ẹ̀ ń relé ìjọsìn, ọmọ yín jókòó sílé, ẹ̀yin náà ó bá ń bẹ́ ń jọ́ kan ṣebí kan ni àbí kan kọ́ yìí. Akọrin ẹ̀mí mọ̀ ló pera rẹ̀. Ibì kan náà ni ó sá ti kọ́ wà tí ń wù yìí. Níbo lọmọ tí náà ń jẹ́ ẹ sí? Níbo lọmọ yín ń jẹ́ ẹ sí? Ẹ ti torí àtẹnujẹ, ẹ ti torí tọ́rọ́kọ́bọ̀ tọmọ ń wá mú fún yín, òótọ́ ọ̀rọ̀ ti sọnù lẹ́nu yín gẹ́gẹ́ bí òbí. Wọn ò wá interview wọn mọ́ wípé ọmọ yín soríire. Wọn ò interview wọn mọ́ wípé ọmọ yín mọ̀jẹ́ yan. Wọ́n wá interview wọn wípé ọmọ yín pààyàn, kí lẹ fẹ́ kíjọba ó ṣe fún yín? Ẹ rí pórí bákan. Wọ́n pè wọ́n díkìn, pásítọ̀ náà pè wọ́n, prophet ntí, àfáà ní tí, evangelist. Bó ni ó ṣe rí? Wọ́n á ní daddy wọn sì mọ̀ ń preach o. Tí daddy wọn bá ń wàásù báyìí, iná ò mọ̀ tú ni. Bí mummy wọn bá lead orin báyìí, ìmísí ò mọ̀ sọ̀kalẹ̀ ni. Àti wá gbọ́ ẹ fọn ọmọ yín lé ojú ọ̀nà gbàgbọ́ àbí lóò ní jí ẹ rírú ẹ kí èyí ó tó sọ o.
Torí nígbà míì ó yẹ kí èèyàn ó jókòó kó túnú rò. Àwọn tá à ń rí yìí fi ń kó wa lẹ́kọ̀ọ́ ni, ó fi ń so èèyàn jí ni. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé ńbo lọmọ rẹ lè wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Jésù Olúwa wa mi ni. Ọmọ yín ò tí ì dàgbà tó ń tẹ́ ẹ lè bá wí, ẹ lè bá wí mọ́. Lọ́mọ tẹ́ ẹ bí tẹ́ ẹ dẹ̀jẹ̀ lé lórí, tó sì jẹ́ pé níwọ̀n bá tọ́rọ́ kọ́bọ̀ tọ́lọ́run ṣe é fún yín, ẹ ń gbìyànjú lórí rẹ̀. Ah, Ọlọ́run mọ̀ ṣàánú mi. Ọlọ́run ó ṣàánú o. Ṣùgbọ́n ẹ̀yin náà tó jẹ́ wípé ìwò òṣì lẹ́ ń wù, ọwọ́ bàbá mi lọ́mọ ti kọ́ wá wèrè, ọwọ́ ìyá mi lọ́mọ ti kọ́ wá wèrè. Bẹ́ẹ̀ bá rí dé tí ò tò mọ́ náà ní ìsìn nígbéyàwó mo tún padà sí òun. Ẹ̀rẹ̀ wọ́n fámi, èyí tí bá ń dàrú nù wọn, ẹ̀rẹ̀ wọ́n ẹbí rẹ̀, ẹ̀rẹ̀ wọ́n àwọn òbí rẹ̀. Kọ́lọ́hun kó ṣàánú. Bẹ́ẹ̀ gbọ́ bàbá ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ọmọ ṣe ń sọ̀rọ̀ bí apọ̀dà. Kán bá wọn, kán ṣàánú àwọn. Irú ṣàánú wo ló yẹn ṣàánú yẹn kún tó yẹ kẹ́ ẹ ti sun tètè, ẹsẹ̀ ń sun ní ìsìn. Ẹ̀yin náà ti rí ìyá yẹn wípé ìyá yẹn ń gbìyànjú láti tọ́ ọmọ sọ́nà, bóyá bí irú bàbá ní ń takò ń gbà náà lọ́hùn. Bàbá mi ò mọ̀ na ìyá nítorí ọmọ pò na ọmọ ni pó bọ́mọ wí. Èsì ẹ̀ ló délẹ̀. Tó kàn jẹ́ wípé tó bá délẹ̀ tán náà ní ìsìn, ṣé ìyá lè yọra rẹ̀ sí òní ìsìn òní ìyá rẹ̀ mọ́? Jẹ́ wọ́n jẹ́ kéèyàn kó bọ́ ayé ọmọ jẹ́ fún, bá jẹ́wọ́ ni bàbá tó lè bọ́mọ wí bá wí o. Tó bá jẹ́wọ́ náà nìyá tọ́lọ́run fún ọ lókun àtagbára láti bá wí o. Ọmọ tó bá dára ni ti bàbá o, èyí tó bá kù díẹ̀ káàtó fún ìyá rẹ̀ ni o. Ṣọ́ọ̀ṣì rí bàbá, wọ́n lè sanjú ní ìsìn kan sọ pé kán da ọ̀rọ̀ sí rọ́ọ̀fù. Ìyá ni ó mọ, ìyá àwọn ò mọ ronú sáà ni. Lájíkẹ́rí iná o, ọ̀rọ̀ lásán fọmọlúàbí wá dénú rẹ̀ kó di dídì. Ẹ̀yin náà ẹ mú tí èmi náà ti mú tèmi. Lájíkẹ́rí iná, ẹ bá ń like, ẹ comment, ẹ share. Ó dàbọ̀.